See you like a confidant, but I don't know if you are a friend or a foe. What will you do to me if you are the one? Oh, ìyá ni wúrà, yeah, wá. Ìyá ni wúrà ni wọ́n wí. Màmá mi, are you a friend or a foe? I hope you wouldn't treat me like a modern slave, 'cause I cherish you so much, but I don't know what your mind is like.
Níbo ẹ níbo ló ti ń ṣerú ẹ̀? Níbo nílẹ̀ wò, ládùúgbò wò, lágbègbè wo ló ti ń ṣerú ẹ̀? Wà àlàyé tẹ́mi máa ń sọ̀rọ̀, tí máa ń bínú, tí máa ń para, olójú kan tí mo máa ń para sí o. Àmọ́ tó bá ti dorí ọ̀rọ̀ ọmọ, kò sí nǹkan tí mo lè ṣe sí. Wà tó lórí burúkú lọ́mọ yẹn ni àbáyé ìyá ẹ̀ fẹ́ bàjẹ́ mi tó, àmọ́ ó rà kò lè ní dá fún mi tó wà yẹn. Ọmọ tèmi, ọmọ ti tèmi, òun mi ní pé òun lè gbọmọ lọ́wọ́ ti tèmi. Ọmọ tèmi ò lè gbé ta, ó ti yé ẹ̀ ń sìn. Èmi fẹ́ gbọmọ mi lọ́wọ́ ẹ̀, bí ṣe ń sọ̀rọ̀ máa gbọmọ mi lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sí mọ́. Anybody tó bá dá sí wo, mo lè bó tíjà má jà anybody jẹ́.
Kevin, no sùúrù.
Ọlọ́mọ mo sọ yìí nà.
Kevin, stop this. Ah, times without number ni mo máa ń sọ fún ẹ pé gbogbo ọ̀rọ̀ ló níbi tó ti máa ń sọ. You don't discuss this kind of thing níbi tá a wà yìí. A lè ṣe fàájì tán níbẹ̀. Then we go elsewhere and discuss this matter.
Emeka, dey follow this guy talk. Me understand problem ẹ̀. Gbogbo nǹkan ló ń gbọ́ fagídí.
Àbẹ̀rẹ̀ burúkú ni wọ́n ni. Àbúrò èrè lè mi sọ̀rọ̀, ìwọ sọ ayé ìjà àbí tó bá máa dá máa dọ́jú sí àbọ̀ já wèrè ni. Mo ní kò ẹ ẹ ẹ ẹ wá aláyé, ó dà pé ọ̀gá ti kó wọlé kó sétí ẹ wá iṣẹ́ sọ̀rọ̀ inú bí mi mo rẹ̀ ti para tí bá mú ìṣá ẹ̀ níbi tó bá wà. Ọlọ́run, Ọlọ́run gbọ́, bí ṣe ń lọ ìmọ̀ lọ lé ìyá rẹ̀ ni àbí kí bá pàdé ìyá ẹ̀ lọ́dọ̀ ẹni bí ẹ̀ tí bá mú Ọlọ́run tí bá pàṣà.
Ṣé mo máa bá ẹ sọ̀rọ̀ sí ni?
Ó dà pé lórí Mo sọ̀rọ̀ ọmọ, ẹ má mi sọ̀rọ̀ wèrè.
Kí ló máa ń ṣe epo?
Ìyá mi ṣẹlẹ̀ ẹ lè fọwọ́ rọ ọmọ ni, ṣẹlẹ̀ fọwọ́ rọ ọmọ. Ọlọ́run fẹ́ mi lọ́mọ, precious baby, ah, precious baby, mo lọ gbọ́ ọmọ mi. Ọlọ́run.
Tí máa ń sọ nǹkan
Bí ṣe ń lọ yìí ṣá, tí ṣe ń lọ yìí, tí bá pàdé ìyá ẹ̀ lọ́nà, máa gbó, máa lù blue back.
Èmi ká máa bá bọ̀bọ̀ yìí ṣe.
Máa gbó.
Ara ò balẹ̀, ó ti ná gidi jù. I don't understand.
Imagine. You see, tí máa ń sọ nǹkan fún yín sí, ok, bó ṣe wà yín sí, ó ń pariwo ń sìn, ó ń pariwo. Ok, ṣé gbogbo ọ̀rọ̀, ṣé gbogbo aṣọ máa ń sá lóhùn, ṣé gbogbo ibi tó bá ti wà, ó gbọ́dọ̀ sọ̀rọ̀, ó gbọ́dọ̀ pariwo? Ok, gbogbo ọ̀rọ̀ máa ń sọ fún ẹ pé ó ní ibi tó ti máa ń sọ àwọn ọ̀rọ̀ kan, ó ṣe gbogbo nǹkan lèèyàn máa gbọ́, tó lèèyàn máa ń sá lóhùn. You don't know the kind of ear tó ń gbọ́ nǹkan tá à ń
Sórí Àjọkẹ́, mi parọ́ fún ẹ̀, nǹkan tó mú mi pè é wá sí bíbá kò jù lórí ọ̀rọ̀ ọmọ mi lọ. Ọmọ mi, mo ayọ̀ ẹyin mi gan, ayọ̀ ẹyin mi gan, mi ò lè sùn, mi ò lè wo. Tí bá ṣe báyẹn, ojú ẹ̀kọ́ ni màá máa rí, mi ò ní fọkànbalẹ̀. Tí bá rọ́mọ mi ṣe wà mí mọ̀ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run gbọ́, ó ti yẹ ẹ́ ń sìn. Mo lè wọ́n pọ́ ọmọ lórí burúkú yẹn, mo mọ̀ kó máa mọ ibi tó máa wà, mo mọ̀ kó máa mọ ibi tó máa wà. Ó ti yẹ ẹ́ ń sìn. Mo fẹ́ kó fún mi gbogbo details ibi tó wà, kí lè lọ ka mọ́ bẹ̀, kí lè gbọ́mọ mi kó lọ́wọ́ ẹ̀, kó ní káàkiri lè bá tiẹ̀ lọ. Mo ò bá ìyá ẹ̀jà mọ́, kí ìjà ẹ̀ máa lọ. Ó ti yẹ ẹ́ ń sìn. Bọ́ ọmọ mi, ọmọ mi, my precious child, ó wà important mi gan. Ọlọ́run, Ọlọ́run gbọ́.
Ó yá ẹ̀gàn ìgbà yìí láàárọ̀ ẹ̀ tarúgbó ń sunkún ọmọ tó mọ̀ pé ó lọ́mọ láyé. Ìgbà yìí ló ẹ̀ṣẹ̀ mọ̀ pé ó lọ́mọ láyé àbí? Nígbà tá à ń sọ fún ẹgbẹ́ yẹn tágídí òní jí ògbọ́n tó ní jí ògbà ṣẹ̀ṣẹ̀ wá ń béèrè pé ó lọ́mọ láyé. Mo sọ́ọ̀rì gan, mi ò mọ ibi tó wà.
Wo fi gbogbo yẹn lẹ̀, kò sẹ́ni tí ó kì í ṣe kínní, o ti understand. So tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn máa ń gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ni. Ó ti yẹ ẹ́ sì, ìwọ gbà gbogbo level yẹn. Mo dẹ̀ ti wá gbá gbọmọ mi ń sìn, so kò sọ̀rọ̀ lórí yẹn mọ́. Níbo ni wèrè yẹn wà? Mo fẹ́ wọn ibi tí ìjà ẹ̀ wà ń sìn, fẹ́ lọ gbọmọ mi.
Wo, jẹ́ ń jẹ́ kí nǹkan yí yẹ. Ṣé lọ́mọ tó ń béèrè yẹn, àtọmọ o àti ìyá ọmọ o, wọn ò sí lágbègbè yìí mọ́. Toró ti bá dùnú ẹ lọ, ayọ̀ ẹ̀ tó máa fi lọ́kàn balẹ̀, tí ò ní máa nà, tí ò ní máa kó láyà sókè pọkàn ń bọ̀ kọ́ ń bọ̀, tí ò ń ṣe nuisance bíi tiẹ̀ báyìí, ó ti bá a lọ. Ìyá ẹ̀ tó bí lọ́mọ gan kò mọ ibi tó wà, ká má tí wàá sọ pé wò.
Ooo, ok, ṣé ọ̀rọ̀ tó sọ ó yé mi o. Èmi ni nuisance bọ̀, mo pa àbọ̀ ní level yẹn. Ó ti yẹ ẹ́ ń sìn.
Mo fẹ́ kó sọ ibi tó wà fún mi, ibi tó wà gangan fún mi nísinsìnyí. Mo fẹ́ kó sọ ibi tó wà fún mi kí n lọ. Ókè ó ní ìyá ẹ̀gbọ́n ò mọ ibi tó wà. Èmi máa sọ fún ẹ, tó bá wọnú wo lẹ̀, èmi máa yọ jáde o. Ọlọ́run, máa mú jáde ṣáà tí màá mú ìyá ẹ̀ jáde. Má tiẹ̀ jẹ́ kí n tiẹ̀ kọ́kọ́ sọ̀rọ̀ jẹ́ kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lẹ̀. Wọ́n pè mí ní sàn, ó yá wèrè gan o, ó yá wèrè gan o.
Ṣáà ń bẹ́ẹ̀ sọ ni.
Ah!
Ṣáà ń bẹ́ẹ̀ sọ.
Ìwọ ń sọ fún mi pé nuisance ẹjọ́ ẹ̀kọ́ náà. Èmi mo ti wá bá ẹ fún ẹ̀bùn pé kò sọ bí tọ́mọ mi wà fún mi, ó ṣe bí wèrè ń bíbà ẹ̀.
Ṣé mo parọ́ ni? Àmọ́ ẹ̀.
Mo dẹ̀ mọ̀ pé bóyá wà, ìwọ gan máa mọ ibi tó wà bọ̀ mi sí ráyè tiẹ̀ jẹ́ ń lọ kí n padà wà. Màá wá mú ẹ báyìí, wàá mú mi débẹ̀ tó bá fẹ́ ṣe Ọlọ́run gbọ́ bó ṣe wà yẹn, bó ṣe wà yìí bọ̀. Má jẹ́ kí n tí fọ́ fún ẹ. Ó ti yẹ, mò ń lọ, mò ń padà bọ̀.
Kò sí kan tó lè ṣe. Agídí òṣì tó ń bẹ̀ sọ́ngbà ẹ̀ tó gbọ́ náà ló ti ṣe ẹ̀ débi tó wà yìí.
Èmi ní kò sí nǹkan tí mo lè ṣe, agídí kan tó mo lè lọ báyìí. Màá jẹ́ kó mọ̀ ọ́ tí màá sọ̀rọ̀ bí ọ̀sán yìí, mò ń bọ̀.
Lọ́jọ́ agídí òṣì náà ló ń bá kiri wà lára ẹ̀.
Baby, I am sorry for what happened. I'm so sorry for what happened. It wasn't my fault. Èmi náà mọ̀ pé mumsy máa ṣe bẹ́ẹ̀ yẹn báyìí sọ̀rọ̀. As in, mi ò tiẹ̀ rò ó. Because mo mọ̀ pé wọn kì í ṣèyàn bẹ́ẹ̀, mi mọ reason tó yẹ change suddenly. But ìwọ náà ni mo máa bẹ̀. Please, please just forgive her and forgive me. Please. Ṣọ́ nítorí Ọlọ́run.
Lizzie, you see, I understand plight ẹ, but I'm just scared because Momsi to accept me and all of a sudden, ọkọ dislike me. Because I'm really worried. Mummy mi ò gbọ́dọ̀ gbọ́ sí gbogbo kíní. You know, you said my mommy was nice the other time. I know the other side of my mother. Tó bá dẹ̀ change, it could be something else. And I'm not ready to lose you.
Maybe I'm not ready to lose you too. But it wasn't my fault. But don't worry, I will talk to her elder brother because mo mọ̀ pé wọ́n máa ń gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Máa lọ bá wọn, máa jẹ́ kó mọ̀. Because mi ò lè, I don't want to lose you. I don't want to lose you for another girl, please.
I understand you, my dear. You know what? You want me, you just play your part. Because, you know, last time I was like, mommy me nice. I know the other side of my mother. Mi tiẹ̀ fẹ́ kán wà involved in all these things. So you just be happy. Let's just hope in God that everything will be fine.
All right, baby. I want you to know that I truly love you.
Sweetheart, no problem. Ọlọ́run máa gbàdúrà. You just play your part and let's leave the rest with God.
All right. And one more thing.
Okay.
Please don't tell your mom.
Of course, I won't do that. Please. Sọ fún mom sí now. So just tell me you're happy now.
Mi ò tiẹ̀ lè stand pé bóyá mo wá ń rí ẹ pẹ̀lú obìnrin mi àbí kankan. Kò sí nǹkan tí mumsy lè ṣe o, tí tèmi ló máa gbọ́. Because bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ gba ìdùnnú mi lọ́wọ́ mi ni. Who does that? Kò possible. Mi kì í ṣe ọmọ kékeré mọ́ now.
Sweetheart,
It's like wọ́n fẹ́ gba ìdùnnú mi lọ́wọ́ mi, wọn ò fẹ́ jẹ́ kí why tó yẹ máa tí wọ́n fẹ́ yẹ kí n wà happy.
Lizzie, just be calm. Those are part of the challenges we face in life. Just be calm, okay? Everything will be fine. I won't lose you. I won't lose you. Ṣùgbọ́n.
All right, baby, I love you.
Of course, I love you too. You know that. Anyway, mo fẹ́ sáré dé Domino Pizza.
Let's go together.
Oh, that's good, my baby. All right.